Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yẹn pásítọ̀ tí Very Dark Man ń fi ẹkùn ẹ̀ drag yẹn, kí lorúkọ ẹ̀ náà? Pásítọ̀ ọmọ tó funfun yẹn funfun yẹn, orúkọ pásítọ̀ yẹn nígbà tó fẹ́ dárúkọ ní pé I am Pastor Jeremiah ọmọ tó funfun yẹn àbí ẹ wọ ẹ̀yìn mi nù jàre. Ẹ̀yin ará bíi, ẹ má jẹ́ ń gbẹ̀ṣẹ̀, mi ò tiẹ̀ lè gbẹ̀ṣẹ̀ náà torí gbogbo yẹn òótọ́ ọ̀rọ̀ là ń sàn káṣí kúrúsù. Ẹ jẹ́ a lọ sọ́dọ̀ ìyá kásẹ̀tì. Ìyá, ẹ̀yin ará TikTok, ẹ jẹ́ ń gbé ìyá kásẹ̀tì sí. Ah, sorry, kẹ́lẹ́ bá mọ Alájà Kaola, ẹ jẹ́ ń gbé Alájà Kaola sí. Alájà Kaola rèé, ìyá aláǹtàǹpàkò. Ìyá kásẹ̀tì ló bá jú wọn jẹ́, èmi kọ́ o. Ẹ jẹ́ àgbọ̀kọ̀ tí ìyá kásẹ̀tì sọ. Kí ló sọ ń bí?
Kaola, èmi á bẹ́ẹ̀ fà dáadáa o.
Ah!
Kaola, èmi á bẹ́ẹ̀ fà dáadáa.
Àti dèbí, àti dèbí.
Mo fẹ́ kó o mú fídíò rẹ jáde.
Ẹ jẹ́ àgbọ̀ láti bí, ẹ jẹ́ àgbọ̀ láti bí. Àǹtí Yinka.
Bẹ́ẹ̀ ni Aláàjì, ó ṣe ó rọrọ̀ sọ lóòótọ́.
Ẹ dúró ná, àǹtí Yinka sọ̀rọ̀ ń bíbà.
Ṣé ẹ mọ̀ pé
Alhaji Akéwùgbà Gold àti Alhaja Kaola.
Ibà ló ti bẹ̀rẹ̀, ìyá kásẹ̀tì ló send ẹ̀ sí mi. So àǹtí Yinka TNT dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ìyá Alájà Kaola, alájà yìí tí wọ́n sọ pé wọ́n láìka àtàǹpàkò. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ o. Àwọn náà dẹ̀ jẹ́ kó yé wọn pé àtàǹpàkò ọkùnrin làwọn máa ń wò táwọn máa fi mọ̀ pé ó ní ẹrù ń bẹ lábẹ́ bí ìṣìgìdì. Ṣó ti yé yín? Ìyá yìí ló sọ nínú fídíò wọn pé táwọn bá fẹ́ mọ ọkùnrin tó lẹ́rù lábẹ́ bíi ti ṣìgìdì, àtàǹpàkò làwọn máa ń wò. Láti bẹ́ẹ̀ mo ti ń àìdá àtàǹpàkò ọkọ tèmi, torí mi tẹ̀fẹ́ kẹ́ni kankan wá sáìsì àtàǹpàkò ẹ̀. So ẹ̀yin obìnrin tó kẹ́ lọ àìdá àtàǹpàkò ọkùnrin yín, ọkọ yín sóyìn sọ pé àtàǹpàkò lọ́ fi ń mọ̀ pé ọkọ ẹlẹ́rù lábẹ́ bíi ṣìgìdì. Now màmá yìí wá ní Alájà Akéwùgbà Gold, wọ́n ní èèyàn jálajàla ni wọ́n. Yá ìlú sọ bẹ́ẹ̀, mi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ má wàá fẹ́ mi o. Láti bẹ̀ lọ, ó bọ́ sọ́dọ̀ ìyá kásẹ̀tì lórí ọ̀rọ̀ ọ̀kan lọ́mọ Saheed Shittu. Gbogbo wọn, wọ́n ṣàti ti gbígbọ́ gbogbo ra wọn lójú, but àǹtí Yinka tiẹ̀ ti wá dá sí ẹja gbọ́n àǹtí Yinka àṣẹmọ́ wá play ìyá kásẹ̀tì. Tábà tí wá play ìyá kásẹ̀tì, àwa lọ sọ́dọ̀ Tókunbọ̀ olóbò rírùn. Ṣó ti yẹyẹ sádọ̀gì olóbò rírùn? Tókunbọ̀ ó fojú ré náà mi ṣìgìdì mi lè kiri. Tókunbọ̀ tuntun ra ticket tó ti lọ sí Turkey, àṣìbọ̀n bẹ́ẹ̀ àìtíde. Ó yẹ jẹ́ ẹgbẹ́ ìyá àǹtí Yinka.
Ẹ̀yin aláìní tìjú méjèèjì.
Ẹ jẹ́ àríwá ẹ̀ka tó gbọ́.
Alhaji Akéwùgbà Gold àti Alhaja Kaola. Ẹ̀yin aláìní tìjú méjèèjì.
Ah, ó lọ fà.
Ẹ̀yin tó yẹ kó jẹ́ wípé kẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn èèyàn. Ẹ̀yin tó yẹ kí àwọn èèyàn méjì máa jà, kẹ́ mo bẹ ṣe máa bò mọ́lẹ̀, tẹ́ máa bá alára sọ, tẹ́ máa bá jèrò sọ, tẹ́jọ máa parí ẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní fọ dirty line yín, ẹ̀ ń fọ níta. Ẹ̀yin méjèèjì, ẹ̀ ní tìjú. Ojú gbà mí tì fún yín. Ojú gbà mí tì fún yín. Ẹ tí ẹ ronú relationship tó ti wà láàárín ẹ̀yin méjèèjì papọ̀ together. Ẹ wá ń jẹ́ kí àwọn tó ti jẹ́ ọ̀tá kan méjèèjì kan máa wọlé sáàárín ẹ̀yin méjèèjì. Ẹni tó ti ní tẹ tó ti tí ò fẹ́ràn Akéwùgbà Gold tẹ́lẹ̀, á wo àtàrí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, á gba ọ̀dọ̀ Alájà Kaola wọlé.
Ah, grandma, ẹ dúró.
Àwọn tó ti fẹ́ mú Kaola tẹ́lẹ̀.
Ah, honest Alaji àbí honest Alaja, wọ́n ti fún wa gift, kò ní bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe fún mi ní art gift yẹn, kò ní bàjẹ́. Ẹ̀jẹ̀ ti fún mi ní fìlà, kò ní bàjẹ́ fún yín. Fìlà orí yóò ní ìṣíbọ́. Bẹ́ẹ̀ ṣe fi fìlà bòmí láṣìírí, wọ́n dé fìlà sórí mi. Ah, wọ́n máa tuntun dé face cap àbí kángọ̀ lélẹ̀, kò ní bàjẹ́ fún yín. Grandma is here, ìyá kásẹ̀tì is here.
Wọ́n á wo àtàrí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á gba ọ̀dọ̀ Akéwùgbà Gold wọlé.
Ẹ ṣeun, honest Alaja. Ojú òní tì.
Ẹ̀yin méjèèjì, ẹ dàgbà, ẹ má jẹ́ kí n sọ míì fún yín.
Ah, àǹtí ìkẹ́ ti sọ́tàn.
Ẹ̀yin tó jẹ́ pé olórí ẹ̀sìn lẹ́yìn méjèèjì, ó dẹ̀ tún wá ń gbẹnu yín pé ẹ kì í ṣe ọ̀gá nínú Islam. Tẹ́sẹ̀ yìí wá jẹ́ àkọ́ṣe rere nínú Islam.
Ẹ̀dùn náà.
Tó bá ń pe Islam, ṣé bí bàbá ànábì, ṣó bó ṣe ṣe Islam lẹ́yìn ṣe ṣe yìí?
Ta ló sọ yẹn?
Àwọn tó jẹ́ ọ̀tá ànábì, ṣé bó ṣe fọ dirty nínú wọn síta?
Àǹtí Yinka, wọ́n ti bójú Islam jẹ́ tipẹ́tipẹ́ Nàìjíríà. Ṣé ìrẹ́bíà Islam ṣì wà Nàìjíríà? Islam ti kúrò, ó ti lọ sí pẹ́tù padà sí Saudi.
Ṣe rí àwọn àáfàá wa, àwọn àáfàá wa tó ń ka kéwù ní kéwù ní kéwù, ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n ṣe ni wọ́n ti di ọ̀tá Ọlọ́run fa. Ah, àwọn tó lè bá ṣe rí àwọn àáfàá wa lórí social media àtàwọn alájà wa, àwọn ló jẹ́ káwa kúrò nínú Islam, nítorí pé a rí pé wọ́n bà Islam jẹ́. Islam a dẹ̀ rí pé kò sí ànábì kankan nínú Nàìjíríà mọ́. Ànábì ti sá lọ ìlú Saudi padà. Àwọn eléyìí wọ́n kọ̀ bá àwọn àáfàá wa, àwọn wàlẹ̀ àṣírí àbíkí ló ń pè wọ́n, àwọn eléyìí ti bójú Islam jẹ́ tipẹ́tipẹ́. Ó lè ṣe máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó ń gbà Nàìjíríà ò gbà, nítorí pé ànábì ò sì ń bẹ. Ànábì ti kó kúrò ń bẹ, ó ti kó lọ Saudi padà. Nàìjíríà tó ti fi gbígbá ànábì lójú. Yàrá Yétúndé Máyọ̀mí ẹ̀lẹ̀ Nàìjíríà, àwọn àáfàá tó wà lórí social media àtàwọn aláàjì alájà, wọ́n fi gígún ojú ànábì. Ànábì mi rò bí ó dúró ṣe sọ́dúrì ojú ẹ̀ kó tó kúrò. Ó pack ẹrù ẹ̀ lọ sí Saudi ni, torí pé Nàìjíríà wọ́n tẹ bá rí gbogbo òṣì táwọn ìyá àwọn ìyá yẹn ń ṣe, tó ń pera wọn ní scholarship àbí kí ló ń pera wọn lórí social media, wọ́n bà Islam yẹn jẹ́ débi pé ah, mo ṣì yàn àwọn tó wà bẹ́ẹ̀. Adénìkẹ́ ẹ̀lẹ́ o.
Bó ṣe dójú tí bó ṣe dójú tara wọn, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ń ṣe yín àgbàlagbà méjèèjì? Àgbàlagbà ẹ̀yin méjèèjì wà lọ́jà, orí ọmọ tuntun wọ́.
Gidi gan.
Àgbà yín wà lọ́jà, ìlú bàjẹ́, baálé ilé yín ẹ̀ tí kú, ìlú ti ń dáwọ́rọ́. Ẹ̀yin méjèèjì, Alájà Akéwùgbà Gold, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ Alájà Kaola. Nígbà tí ogun dìde, ẹ̀yin lẹ pè mí pé jẹ́ kí n mọ̀ wọ́n pé àwọn ọmọbìnrin yìí, ẹ má jẹ́ òkú kíní kan. Alájà Kaola, gbogbo nǹkan tẹ́ ẹ sọ nípa Alájà Akéwùgbà Gold, ẹni ire ni, ẹni alálùbáríkà ni, bàbá dáadáa ni. Níbo ló wà mọ́ nísìnyí?
Wọ́n ti bojú ẹ̀jẹ̀.
Alájà Akéwùgbà Gold, wọ́n fẹ́ báyé Kaola jẹ́ ni, wọ́n fẹ́ pa ọmọbìnrin yẹn ni. Wàhálà, èèyàn rẹ ni, kò rí bẹ́ẹ̀, èèyàn burúkú làwọn èèyàn. Níbo ló wà nísìnyí? Kí ló dé tí wàhálà bá ti ṣẹlẹ̀, ẹ kí ń ro tàtẹ̀yìnwá, ẹ kí ń ro relationship tó ti wà láàárín ẹ̀yin méjèèjì rí? Kí ló dé tí ẹ̀yin Yorùbá rí bẹ́ẹ̀? Kí ló dé pé tẹ́ bá ti ń jà báyìí, ẹ ti gbàgbé gbogbo rere tó ti ṣẹlẹ̀ láàárín yín rí? Ẹ ti gbàgbé gbogbo rere tẹ́ ẹ ti jọ jẹ síra yín rí? Ẹ ti gbàgbé gbogbo ìrìn dáadáa tẹ́ ẹ ti jọ rìn, gbogbo ogun tẹ́ ẹ ti jọ jà? Ẹ wá máa lé ogun pa mí nkú bí ọba ọpa bù lẹ́sẹ̀ báyé ẹ̀ jẹ́. Kí ló dé tó jẹ́ pé láàárín ẹ̀yin ẹlẹ́sìn ńláńlá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gbòógì nínú ẹ̀sìn, ẹ̀yin méjèèjì, kí ló dé tẹ́ wá jọ ń ṣẹ̀sín?
Àǹtí Yínká, àǹtí Yínká tiẹ̀ tí àwọn tó jẹ́ gbòógì inú ẹ̀sìn wọn là ń dórí ìdì. Ẹ gbọ́ mi, àwọn tó jẹ́ gbòógì tó mọ Ọlọ́run, they no dey use Android. If you are using Android, ẹ mọ Ọlọ́run. Gbogbo apátápátá àjọ wà nú ayé ni. Kò sí bí àwọn ṣe lè pera ẹ ní gbòógì inú ẹnu ẹ̀sìn tó máa lórí social media tó máa sọ pé òun fẹ́ mọ Ọlọ́run. Òun lẹ ṣe rí wọn pé tara nípa tara wọn máa ń wà disappointed. Tẹ́ bá rí wọn pé ṣé àáfàá ló lè sọ nǹkan báyìí, ṣé alájà àbí umutulu mumini àbí kí ló ń pè é, alájà kàóláì umutulu umulu oh umulumulu mumini àbí kí ló ń pè? Ẹ má bínú tí n bá pè dáadáa o. Wọ́n ní wọ́n fi wọ́n jẹ umulutulu umulu umu, ẹ wò.
Kí ló dé tẹ́ ń ṣẹ̀sín?
Ẹ̀sìn àwọn rò.
Ẹ̀yin tó yẹ ká bá káwọn àgbà, àwọn ọmọ kéékèèké tí wọn ò gbẹ́sìn yé, àwọn tí wọn mọ nǹkan kan tó ń pè lẹ́sìn, àbáwọn tó ṣẹ̀ ń dìde, kó fẹ́ máa wu ìwà jàgídíjàkan tẹ́yin méjèèjì yìí ń wù yìí, kí wọ́n dìde, àwọn èèyàn dìde sí wọn, kẹ́ dìde pé no, wọn ò gbúdọ̀ gbọ́ irọ́ gẹ́gẹ́ bí olórí nínú ẹ̀sìn, wọn ò gbúdọ̀ rí. Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin gangan lẹ wá ń ja ìjà tó yẹ kí àwọn ọmọ àwọn káfírì kọ́ máa jà? Àwọn èèyàn wá ń fi yín, wọ́n wá ń wo ìran ẹlẹ́lẹ́yà yín. Àwọn tó ń kọ̀ tí ẹlẹ́lẹ́yà yín, wọ́n ń kọ̀ tí ẹlẹ́lẹ́yà yín.
Akọ́ tiẹ̀ o.
Ẹ tí ẹ ronú pé báwo ni èrò wo ló máa wà nínú Ọlọ́run sí ẹ̀yin méjèèjì? Ìjẹ́ ń represent Islam dáadáa, àbẹ́ ń bojú Islam jẹ́? Ẹ dẹ̀ tí wá bọ́ sórí pulpit, ẹ bọ́ sórí kíní kan, àga wàásù, ẹ lẹ́ ń jèrè ọkàn. Ọkàn wo lẹ́ ń jèrè tẹ́ ẹ lè jèrè ọkàn ara yín? Ẹ má bínú o, ìyá mi Kaola, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tí bá ti.
Àǹtí Kẹ́hìndán, nothing but joy say Esabod can help resolve. Ikú ló máa pa Esabod. Tòkunbọ̀ olóbò rírun ó bọ́ ẹ̀ tó ń rùn ló máa fi ba gbogbo ẹ̀ jẹ́. Tí Esabod bá bá wọn fọwọ́ sí case, ó máa ba gbogbo ẹ̀ jẹ́ nítorí pé alágànná ni, kò lọ́pọlọ. Ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ, ọ̀rọ̀ aṣiwèrè, ọ̀rọ̀ oníwárápá ni. Sọ ẹ má yẹ kó resolve ẹ̀ o, olóbò rírun ni.
Jẹ̀kọ́ mi tó bá ti ra mi lọ́wọ́, ẹ foríjì mi. Bàbá mi Akéwùgbà Gold, ẹ má bínú, ẹ foríjì mi. Ó kàn jẹ́ pé
Ẹ bá wa ṣí ẹ̀ ṣó wa o.
Tá a bá ti bá a gọ̀ ń bẹ̀, ó máa ń kọ mí lóminú. Ibi tó bá ti jẹ́ ká pè lórí, tá a bá fi ń tẹ̀lẹ̀.
Ibi tó bá ti yẹ ká bá sùúrù, tá a bá bá jàgídíjàkan bẹ̀, àwa tá a ní ẹ tá a kírun, tá a mọ ibi tó ń korí ìrun sí, àwa tá a mọ ibi tó ń korí ṣọ́ọ̀ṣì sí, tí nǹkan bá tiẹ̀ ṣiṣẹ́ tá a jẹ́ olórí okó àtòbò yìí, àwa á sì máa rántí àtẹ̀yìnwá relationship. A sì máa rántí ńgbà míì tó bá yẹ ká fèsì, a máa rántí pé, ah, ṣe dáadáa dẹ̀ ti wà láàrin wa rí o, kò dẹ̀ yẹ ká ṣe bẹ́ẹ̀. A sì máa rántí pé nǹkan tó wà nílẹ̀ yìí ó lè parí. Kí ló dé tẹ̀yìn ẹ̀yin gbòógì nínú ẹ̀sìn méjì tẹ̀ ń ja ìjà jàdí ìjà jà tán, ọ̀rọ̀ àsọtán wípé kò ní tán? Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ṣe bí àdìtì wà, ṣebí verse wà nínú Quran pé tọ́rọ̀ bá rí báyìí? Mo èmi gan tí mi ò jẹ́ tí mi ṣẹ̀ sí yín, mo mọ̀ pé gbogbo life, gbogbo ìgbésí ayé, ìgbé ayé ló wà nínú Ìsìlámù. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ báyìí láàrin ẹ̀yin méjèèjì, ó ní bá ànábì ṣe ní kí wọ́n tọ̀. Kí ló dé tẹ́ ẹ sọ, tẹ́ ẹ bá ti fẹ́ hùwà ìburúkú, ìwà ìṣù, ẹ sọ ìmọ̀ àti òye ànábì nù, ẹ gbé tara wọ̀? Tọ́rọ̀ bá rí báyìí, wọ́n ní bẹ́ẹ̀ bá máwọn èèyàn ń tó burú jù pé kẹ mú obìnrin ilé kó ṣàgbèrè, kó máa do lọ́wọ́. Ànábì sọ pé kó má bàa di ìlà yìí lo, kẹ má bàa fà ìyà ìjẹ ẹni tí ò ṣe. Ó sọ bí wọ́n ṣe máa ń nǹkan tẹ́ ẹ máa ṣe. Gbogbo ìwà, gbogbo ìṣedédé nínú Islam ní ìwé tẹ́ ẹ gbé dání tí àwa appreciate ju ẹ̀yin tẹ́ ẹ tó ń bí sínú ẹ̀ lọ. Ìwé tẹ́ ẹ gbé dání yẹn, gbogbo ọ̀nà hadith, Quran, gbogbo ọ̀nà tí nǹkan bá ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ní ànábì ti sọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀. Kí ló dé tí wàhálà bá ti ṣẹlẹ̀ báyìí, tẹ́ máa sọ láwà nínú, ẹ máa sọ ìjáàbò nù, ẹ máa sọ eyín mọ́kànù, ẹ máa sọ ìmọ̀ àti èrò àti ọ̀nà hadith àti doctrine, ẹ máa sọnù, ẹ wá gbé ìwà garawa wọ̀, ẹ gbé ìwà káfíì wọ̀? Ojú ń gbà mí tì fún ẹ̀yin méjèèjì. Ká ní just anybody tí ò ní mọ̀ nípa Islam, tí ò ní ìmọ̀nì Islam, tí ò ní knowledge Islam ló ṣe léyìí, kò ní dùn mí. Àmọ́ ẹ̀yin tẹ́ gbé emblem Islam wọ̀, ẹ̀yin gbòógì, ẹ̀yin onímọ̀ nínú Islam méjì, ẹ dẹ̀ wá ṣera yín bíi káfíì. Ẹ ti èmi ti ń fi ẹjọ́ yín, mo ti ń pe Ọlọ́run pé kó wò ó. Ọlọ́run, àwọn ìránṣẹ́ rẹ nínú Ìsìláàmù, bá mi wò wọ́n bí wọ́n ti ṣe ń fi Ìsìláàmù ṣẹlẹ́yà. Ẹ wá lè fi Ìsìláàmù ṣẹlẹ́yà o, ara yín lè fi ṣẹlẹ́yà. Ẹ̀yin ìyá àti bàbá méjèèjì, ẹ lọ túbá, ẹ lọ bèrè dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ yé ṣẹlẹ́lẹ́yà ara yín, ẹ yé spread ọ̀dọ̀tí yín. Ẹ ronú àtẹ̀yìnwá, ẹ ronú relationship tẹ́ ti ní. Alájà Kaola, ronú ìgbà tẹ́ ẹ ń sọ fún mi wípé èèyàn dáadáa ni Akéwùgbà Gold, ọkùnrin alálùbáríkà ni.
Mr.
Ọlọ́run bá yín lọ́rọ̀ ẹ̀mí wọn.
Sodiq
Bàbá Akéwùgbà Gold, ẹrọjọ́ náà lọ́hùn tẹ́fẹ́ lè máa yọ mi lójú pé, "Ah, Alájà Kaola, ọmọbìnrin yìí ò rí bẹ́ẹ̀, kódà ó nímọ̀." Wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni.
Kí ló wá dé tó wá bójú ara wọn jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ronú ẹ̀, ẹ lọ ṣàtúnṣe. Ojú ń tì mí fún yín.
Kí ló dé wá bójú ara yín jẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ẹ̀bùkún máa ti pè yín, máa ti pọ̀. Mò ń wò pé èmi gan olókólóbò yìí iṣẹ́ olókólóbò ni mí, mi ì lè wu ìwà tẹ́ ń wù yìí.
Okolobo.
Àìmọye nǹkan táwọn èèyàn ti ṣe fún mi lórí ìkànnì tó yẹ kí n bọ́ta, kí n tutọ́ sójì, kí n gbó fojú gbà. Ẹ rí bí mo ṣe handle ẹ̀. Kì í ṣe pé mi ò mọ̀rọ̀ sọ àbí mi ò gbọ́n, torí pé mo mọ̀ pé ẹni tó ṣe burúkú fún ẹ lẹ́nìí, ó lè padà wá ṣe dáadáa fún ẹ lọ́la. Ẹni tó dẹ̀ ṣe burúkú fún ẹ lẹ́nìí, rògbà tó ti ṣe dáadáa fún ẹ lẹ́yìn bọ̀, ẹ̀yin ò kí ń rò ó. Nínú ọ̀rọ̀ tí mo rí láàrin méjèèjì, ẹ̀ tí ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ìkan ti gbà kan là, ìkan ti wò kan yè rí, ìkan ti ṣoore fún kan.
Ṣé wọ́n bójú ara wọn jẹ́ tó tó yẹn?
Alájà Akéwùgbàgo, ṣé ẹ rántí gbà tó ń gbá àwọn ọmọ yín ni?
Fẹ́tí.
Ṣé ẹ rántí bí obìnrin yìí ṣe dúró fún yín ni? Alájà Kaola, ṣé ẹ rántí ìgbà tí ogun yìí le, bí ọkùnrin ṣe dúró fún yín ni? Ṣé oore pẹ́ aṣíwèrè ẹ̀yin méjèèjì fẹ́ gbàgbé oore? Ẹ má bínú.
Sọ́ọ̀bù yìí lágbára o.
Ó kọjá ẹnu mi, ṣùgbọ́n ẹ foríjì mi. Ẹ jẹ́ ń dá dúró ń bí, torí kí n bá ní kí n sọ̀rọ̀, má balẹ̀ jẹ́. Ẹ lọ ṣàtúnṣe.
Ok, now ẹ jẹ́ a gbọ́ nǹkan tí ìyá kásẹ̀tì sọ.
Ó yá, ẹ wo kíní fídíò ṣó yìí pé kò mọ̀dí. Bẹ́ẹ̀ ni Aláàjì ó ṣe, ó rọ́rọ̀ sọ lóòótọ́. Ṣe mọ̀ pé kò mọ̀dí nǹkan tó wà nílẹ̀? Yínká ò mọ bó ṣe yẹ kó sọ ló sọ yẹn, torí kò bá wa sínú ẹlẹ́sìn wa. Ẹ ti understand? Bó ṣe yẹ kó sọ ló sọ yẹn.
Lọ fà o.
Kódà mo gbé kudos fún
Ẹ jẹ́ bá wa ṣe o, tí warriors ẹ lẹ́ o.
but òun ò mọ̀ pé àwọn gbòógì inú ẹ̀sìn Àwọn ni wọ́n gbé arábìnrin síta kó wá bójú yín jẹ́. Wàláì tàláì, Alhaji Akeugba Gold, ọ̀rọ̀ ní Yínká TAT, ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ gidi ló sọ. One, tárábìnrin yìí ò bá sọ báyìí, tó yẹ pé ntẹ́mi ń ya bọ́lẹ̀ lòun náà ya bọ́lẹ̀, wọ́n á ṣe bí bóyá ẹran Yínká síta ni, wọ́n á ṣe bí bóyá ẹran Yínká síta ni. Èmi mo mọ tó wà ń bẹ̀ gidigidigidi. Mi ò lè sọ pé à ọlá ẹ bú o, èmi ò tí ì ríbi tẹ́ ẹ ti bú Kaola, èmi ò tí ì rí bẹ́ẹ̀. Òun ló bẹ̀rẹ̀ ebú ibi wọn ò bá sì tètè dá lóhùn kò ní í da. Kaola ń wora rẹ̀ bí ìgbà tá a bá ní gáúsù kan ni. Ẹ gbàgbé nípa ọ̀rọ̀ olókólóbò.
Okóòbò.
Bẹ́ẹ̀, Yínká ò bá wa ṣe, kò bá wa sí nínú mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ dẹ̀ ni kò bá wa sínú kínní. Òun iṣẹ́ tóun ń ṣe ni, tó sì fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tó sì tún ń gbé oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀, ó ń gbé jáde tí ẹ̀yẹ yàtọ̀ lóòótọ́ àti lódodo.
Ó ga o.
Ẹ ti understand?
Alájà Kaola.
Kaola, ìwọ ló lára ẹ̀, o ò lè wá fẹ́ ọkọ tán kó o fi òbò da àárín wọn rú.
Kí ló dé? Òbò wọn gbọ́mọ pọn ni.
Èmi.
Màmá, ẹ wá bínú o, Alájà Kaola, ẹ̀jẹ̀ má competition o. Nǹkan tí mo rí ni mo analyse o. Wọ́n ní ẹ fẹ́ fi òbò da ẹbí rú. Òbò Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn nìkan ni ó ní òbò òṣì tó máa ń da ẹbí rú. Ìgbà lẹ́yìn náà wá lọ nírú òbò Ẹsábọ̀dù. Alájà Kaola, òbò Ẹsábọ̀dù nìkan mo mọ̀ pé òbò òṣì, òbò yẹ, òbò òfò tó gbé sábẹ́, ó dá ilé ọkọ rú, ó da ilé bàbá òun fúnra rẹ̀ rú, ó da ilé ìyá òun fúnra rẹ̀ rú, àwọn ọmọ ìyá ẹ̀gbọ́n kẹsàn, ó tún dàárín àwọn ọmọ ẹ̀rú. Ìbálẹ̀ ìwà lọ́jọ́ rúgbó òbò. Ṣé ẹ̀ ń bá Tòkunbọ̀ ṣọ̀rẹ́ ni? Ìyá wa Alájà Umulutu Múlùmú ní àbí kí ló ń pè yín? Ṣé ẹ̀ ń bá Ẹsábọ̀dù ṣọ̀rẹ́ ni? Ẹ mọ̀ pé Ẹsábọ̀dù nìkan ló lóbó òṣì tó dà ayé rú. Kí ló ń tẹ́ lọ nírú òbò Ẹsábọ̀dù?
Lẹ́nu mi gbà á láti lè bá Kaola wí.
Ok, grandma ló sọ̀rọ̀.
Kaola, snake under the green grass yẹn. Akéwùgbà góòlù tó
Ẹ bá tẹ love and like, ẹ bá wa share.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀dí àtìgbà tó ti bẹ̀rẹ̀, wàtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní bèèbú. Wàtìgbà tó ti jáde síta tó ranjú kankan kan bí ojú adófùrọ̀ tó bẹ̀rẹ̀ sí ní bèèbú. Kudos, Yínká.
Grandma máa sọ English.
Kudos. Yes.
Grandma máa sọ English.
Lóòótọ́, tá a bá ní àjù lẹ́lẹ̀ kò lọ. Kaola náà ṣetán tí ó ba nǹkan jẹ́ bí ìgbà Saheed Shittu ni. Kaola gan ṣetán láti ba nǹkan jẹ́ bí Saheed Shittu ṣe ba nǹkan jẹ́. Ó yẹ kán tètè dí lọ́wọ́ mú, kán tètè mọ tí ń ṣẹlẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn wọn ni kò wí. Ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn ni Akéwùgbà Góòlù wá ṣe àlàyé níta. Torí tó ń sọ bí ìgbà tá a bá ní wọ́n rẹ̀ jẹ́ tàbí wọ́n fẹ́ ní ọmọ fẹ́ ọkọ, n tó ń ṣe Kaola nìyẹn. N tí ń sọ lẹ́nu nìyẹn. Yínká, n tí Kaola n tó fẹ́ proof jáde nìyẹn. Àná àwọn ẹni tó wà ní under kínní, wọ́n ju Akéwùgbà Góòlù lọ́nú ẹ̀. Kódà ẹ̀sìn wọn kì í ṣe kékeré. Àwọn àgbà àfáà, àwọn àgbà àfáà, kò ní jẹpò, kò ní jẹpò náà ti fi bẹ̀rẹ̀. Mọ́bàlágbájá ṣe, mọ́bàlágbájá ṣe náà ti fi bẹ̀rẹ̀. Àwa náà kígbe pé ẹ̀sìn Ìsìláàmù yìí wọ́n ti bàjẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn ara wọn náà bàjẹ́, kì í ṣe Christian, kì í sì ṣe oníṣẹ̀ṣe ló bàjẹ́. Àwọn ara wọn ni ńlẹ̀mí náà fi fọwọ́ sọ̀yà pé ìjọ tán bá ń bú oníṣẹ̀ṣe tàbí pé wọ́n bú Kìrìsìtẹ́nì, màá wà lẹ́yìn Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Torí pé kí ni wọn ò respect ẹ̀sìn náà. Orí sọ n tó yẹ kó o sọ ló sọ yẹn, ṣùgbọ́n àwa ò ní tẹ̀lé tiwọn tí ẹ ẹ tí wọ́n ń ṣe. Ó yẹ ká láyé Kaola.
Òbò kọ́ ló mélé yìí wá. Ìyá mi Yínká, ọ̀rọ̀ ọkọ àtòbò kọ́ ló mú wá. Ohun tó ṣẹlẹ̀ ní ìsìn tó fi bọ́ọ̀ta tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kí ni wọ́n ṣe fún un? Tó yẹ kó sọ síta nìyẹn. Ntí ó sì ṣẹlẹ̀ ní Akéwùgbà Góòlù gbé jáde lánàá wípé ha ẹni tí ò bá mọ ti ń lọ, wọn ò ṣe bí bóyá ọkọ tó fẹ́ tàbí nǹkan báyìí. Rárá, ológbàgbé orí àná táṣíwèrè rẹ̀ tí fi ń sọ̀sọ̀kúsọ níta. Ó jẹ́ ìdójútì obìnrin fún wa nínú àwùjọ. Umu ló pera rẹ̀.
Umu.
Mẹ́bẹ́ gbọ́ tí Akéwùgbà Góòlù ń sọ pé bàbá, ẹ bá wa jáwọ́ nínú ọ̀rọ̀ yìí. Bàbá wo sì ni bàbá tọ́lọ̀ ń kẹ́? Òun ló mọ ibi tó ti rí owó rẹ̀ tó ní kí àwọn obìnrin tí ò lójútì àtọkùnrin tí ò lójútì kán máa wá yàkàyàkà àwọn bàbá ń bàbá. Ìdí nìyẹn, Yínká, ìdí nìyẹn. Ohun tó yẹ kó o sọ ló sọ yìí, wàláì tàláì, ẹni bá ní tó sọ yìí kò ṣe irọ́ ni. Àní tó ṣẹlẹ̀ ló yẹ kó sọ, kò ní gbé ọ̀rọ̀ ìgbà ọmọ, kò ní gbé wá. Kí ni mo ṣe fún ọ tí mo fi dìsáàpù èébú? Nǹkan bíi káólà nù. Adégúà náà sì ní kí ni mo ṣe fún ọ? Gbogbo fídíò tán gbé jáde láàrin ìwọ ọkọ rẹ àti ìyá ọkọ rẹ, kò sí ní tó kà wọn, àwọn ò máa ń pa ẹ̀. Ó dẹ̀ dúró, wọ́n lè ṣé kán wá. Ó dìgbà wọn bá ń gbé Akéwùgbà Góòlù lọ tàbí Jamiu Adégúà tàbí ọ̀kan lọ́mọ.
Ẹ jẹ́ bá wa share show yìí, ẹ bá wa tẹ love and like.
Ká tó lè mọ̀ pé Kaola ń ṣẹ̀sìn níta. Bọ́n ṣe jáde yẹn ló dáa. Èmi sì ti sọ fún wọn nínú kásẹ̀tì tí mo ṣe láàárọ̀ yìí pé kákéwùgbà Góòlù ó mọ̀ dá ló mọ̀, kó mọ̀ tiẹ̀ bọ́ta fún lẹ́yọ̀ kan mọ́, nítorí kó fòbò rẹ̀ ṣe. Kì í wá ṣe bóun ṣe ń ṣe yẹn láwùjọ ló lè jẹ́ olórí kankan. Yínká, bí Kaola ṣe ń ṣe yẹn, ọ̀rọ̀ tiẹ̀ yàtọ̀. Yínká, wàláì ó yàtọ̀ gedegbe. Torí ìwọ so Yínká, ìpìlẹ̀ ọ̀rọ̀ kò yẹ kán gbé wá sórí social media. Ìgbà tí wọ́n Kaola sì ti rí ìyàkọ rẹ lórí social media, o ò lè sọ pé àárín àwọn Akéwùgbà Góòlù náà gbé ìyàkọ rẹ wá sí orí social media kó o dẹ̀ mọ́.
But mistake tálájà Kaola yẹn ṣe, torí ìgbà tẹ̀mí rí fídíò ìyá ọkọ wọn yẹn, èmi bọ̀tà, èmi lọ tẹ̀ sí ìyá lójú. Kọ́lọ́n kó dáríjì wá ni. Ṣé lèmi bọ̀tà, mo tẹ̀ sí ìyá lójú pé tí bá túbọ̀ pé ìyá sọ̀rọ̀, máa fún ìyá nífọ̀tí olóyì tó máa reset brain ìyá sí factory setting. Ipe tọrọ bá tiẹ̀ jù báyìí lọ, ó ní báwọn àgbàlagbà ṣe ń tò kó tó di pé social media dé. Mike Zuckerberg, àbí kí ló ń jẹ́, CEO, founder of Facebook, and Mr. Shinpapanshin, founder of TikTok, wọn ì tí gbé family affairs wọn wá sórí Facebook rí láyé ládùúgbò bó ṣe ní power, because they are the owner of social media. Tó bá decide láti pa iná social media lẹ́ni pé Zuckerberg fẹ́ pa náà Facebook, pé Facebook ò ní gbérí mọ́, ìkáwọ́ ẹ̀ ló wà tó dẹ̀ máa pa, tí ò sí bàbá ńlá kú bàbá ẹni tó máa challenge ẹ̀ pé kí ló tó pa Facebook. Ó sì pa Facebook nínú ọdún yìí náà. Ó pa fún bíi 2 to 3 hours àbí bí 30 minutes ló fi pa, tẹ́ bá rántí. Àti WhatsApp o, gbogbo ẹ̀ lọ ní fẹ́wù, àti Instagram o, kò sẹ́ni tó lè communicate sí each other. A lot of people lórí bí àwọn hack wọn. The same thing, tó bá decide láti paná Facebook lẹ́nìí, kó pa Facebook, kó pa Instagram, kó pa WhatsApp, kò sí bàbá ńlá kú bàbá ẹ. Àtẹ̀yìn tẹ̀ ń ẹ̀yin àgbàlagbà tẹ̀ lójú tì, kì í ṣe grandma mi o, ẹ̀yin tẹ̀ ń búra yín lórí social media, tẹ́ ń gbé ọ̀rọ̀ inú ilé ẹ̀ máa gbé wá síta. Èmi ò mọjọ́ tí gbogbo òṣì orí burúkú yẹn rawọ́ mi tó ìjọ tẹ rawọ́ lè rí irú yín dẹ̀rẹ̀. Èèyàn á bímọ, wọ́n máa pè yín sábẹ́ pé ẹ wá fọmọ lórúkọ. Èyí tẹ̀ lálùbáríkà tẹ̀ láǹkúrí. Kó tó di pé social media dé, ó ní báwọn ìyá wa yìí ṣe ń ṣe, ó ní báwọn bàbá wa ṣe ń ṣe. Èèyàn rìn láyé ìkórè ẹ̀ mami, àtẹni tó ṣàṣìṣe, àtẹni tó ṣe dáadáa, ó ní bọ́ ṣe ń panú ẹ̀ nílé ni Yorùbá ṣe máa ń pòwe pé ọ̀rọ̀ ọ̀nù ilé wọn sọ́ńtà. Kó tó nípa ayé media dé, ọ̀rọ̀ mi wà sẹ́ pé lọ́mọ àti sọ wọn ò ní lè sọ láàrin passage, láàrin balcony, láàrin Àdúgbò wọn ò ní lè sọ, but ẹ̀yin ẹ̀ tiẹ̀ wá lójú ti generation yìí. Ẹ̀yin ìyá yẹn, ẹ̀yin ìyá tẹ̀ wá lórí social media, ẹ̀ ní tìjú rárá. Àwọn ìyá tó ń tata, tó ń tepo, tó ń ta àlùbọ́sà, tó ń ta ewédú, wọ́n ní tìjú, wọ́n sì lálùbáríkà ju ẹ̀yin ìyá ẹ̀ tẹ̀ ń bára yín jà yẹn. Kì í ṣe grandma o, grandma kásẹ̀tì grandma máa ń ṣe, grandma wọ́n máa ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Sọ̀rọ̀ mi yé yín? Nígbà tẹ́ pera yín ní múlùtù, ìyá ọkọ yín bọ̀ta, mo bọ̀ta, mo tẹ̀sí ìyá ọkọ yín lójú pé ẹ má sọ̀rọ̀ o, ẹ lọ yanjú ẹnu lé o. Gba ilẹ̀ yín náà wá bọ̀ta, àwọn àfáà náà bọ̀ta, gbogbo wọn jọ ẹjọ́ wọn pàtẹ, èyí tó pàtẹ ẹ̀pọ̀n pàtẹ ẹ̀pọ̀n, èyí tó pàtẹ òbó pàtẹ òbò, ẹjọ́ wọn fogun igi gúnra yín lójú, ẹjọ́ ń ṣe yàmàyàmà, ẹjọ́ ń ṣe ránhùn ránhùn, ẹjọ́ ń ṣe rédèrèdè. Ẹ wo, ẹ túbọ̀ wá dọ̀tí life yín. Àwọn máa bá yín analyse future life yín, àwọn bá yín save ẹ̀ tó dá àwọn ọmọ yín. Á lọ bá yín gbé lọ YouTube, á gbé lọ TikTok, á gbé lọ Google. Táwọn ọmọ yín bá ti dàgbà, òṣì orí burúkú tí gbogbo yín ṣe kalẹ̀, àwọn ọmọ yín á lè máa rí òṣì orí burúkú tẹ́ ti ṣe kalẹ̀, á lè máa rí, á fi hunt àwọn ọmọ yín lọ́jọ́ iwájú. Ṣẹ́ lórí yín burú ni? Ṣẹ́ lórí yín burú ni? Ẹ̀yin ìyá tó rí yín ò pé yẹn. Kì í ṣe grandma o, kì í ṣe grandma mi o. Grandma yìí mọ̀ pé grandma wà ní Germany, wọ́n máa ṣe kásẹ̀tì. Grandma máa ń ṣàlàyé ọ̀rọ̀. Ẹ̀yin ìyá yẹn àtẹ̀yin bàbá yẹn, ọ̀rọ̀ ọ̀nù ilé tẹ máa gbé wá sórí social media, tẹ máa fi máa wá validation social media yẹn, gbogbo ẹ̀ lọ́ọ́ bá yín tọ́jú ẹ̀ torí àwọn fún torí generation yín, wọ́n lè mọ̀ pé generation ṣì ń generation gbogbo yín. Nonsense and ingredient. Kí ló dẹ̀ dé? Yorùbá yìí nìkan náà ni, ẹ̀yin àgbàlagbà yìí nìkan náà ni. Zuckerberg gan, bó ṣe jẹ́ ọmọ kékeré tó, Mark Zuckerberg ò tí wọ 40 years. Ìjọ òde rí tó gbé family ẹ̀ wá sórí social media rí? The founder of Facebook, ẹ̀yin nìkan náà ni. Ẹ̀yin ayálégbé, ẹ̀yin ayálégbé lórí Facebook, lórí TikTok, ẹ lójú ẹ ní tìjú. Nonsense and ingredient.
Ó dẹ̀ máa sọ níta, ǹjọ́ pè wọ́n lọ́kọ̀ọ̀kan? Ó béèrè.
Ẹ ǹlẹ́ jàre, ẹ káàbọ̀, ẹ tẹ̀tẹ̀ love and like.
Kó béèrè ariwo àtẹ̀ébú àti gbogbo ẹ̀ ní bù.
Zemzem Àyìnlá, ẹ̀ ǹlẹ́ o.
Táwa ló lè fi irú èèyàn bẹ́ẹ̀ sílẹ̀? Wọ́n dẹ̀ ránṣẹ́ ni.
Ẹ bá tẹ love and like.
Yínká, Tó o bá mọ̀, èmi sọ fún ẹ lẹ́nìí. Olùránṣẹ́ ni, mọ̀jẹ̀ ń tàn ẹ́. Wọ́n ń ṣe mí, wọ́n ń gbà mí, ńlẹ́ni tó wà láàrin wọn. Àgbàlagbà tó tún ju ẹ̀yìn Akéwùgbà Góòlù lọ ni. Akéwùgbà Góòlù fọgbọ́n ṣe ló jáde lánàá yẹn. Ó fọgbọ́n ṣe ni. Tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó wà ń di ẹ̀. Ṣé tó bá ń ka gbogbo oríṣiríṣi tí ò bóde ní ìsìn, social media ti di ilé ẹjọ́. Wo àsìkò ìgbà tí wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ nípa okó ni òbò ni. Mo gba náà ojú wọn pé n tó kọ́ ni tó sì mọ̀, tó sì tó fi ń dá ọ̀pọ̀lọpọ̀ míì lẹ́kọ̀ọ́. Ó níbi tó lè ti. Àbí òyìnká bẹ́ẹ̀ bá ń gbọ́ dúndún fóònù mi ní fóònù kejì tí ó yẹ kí n lè fi parí ọ̀rọ̀ yìí.
Grandma oníkásẹ̀tì.
Wọ́n ń pè mí bí n bá ti bí mo ṣe ń sọ̀rọ̀ ni mò ń gba call.
Ló ń kọ̀ tiẹ̀.
So Yínká, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Kò sẹ́ni tí ó mọ̀ pé ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan àtìjú. Ìwọ náà wò gbà tí Saheed bẹ̀rẹ̀, wò gbà tó láyé bàbá yìí, ó dójú ẹ̀ kí bàbá kí Akéwùgbà Góòlù tó jáde kán tó fún un lésì.
Mr. Wasiu, mo kí yín jàre.
Èsì ẹyọ kan lásán tán fún ó ṣi èrè lórí kinní ni. Èyí tí Alhaji Akéwùgbà Góòlù sì ṣàlàyé, ó dáa bẹ́ẹ̀, torí tí ò bá ṣàlàyé tiẹ̀, àwa yìí náà láàní adúrú ẹ̀sùn tí arábìnrin fi ń kan Akéwùgbà Góòlù tí ò bá wá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, torí gbogbo ọ̀rọ̀ ní ìsìn ti dorí íńtánẹ́ẹ̀tì. Ajé Àyínká, ọ̀rọ̀ ti di ti íńtánẹ́ẹ̀tì ní ìsìn. Bí bàbá yìí ṣe jáde tó ṣàlàyé n tó ṣẹlẹ̀ ní ìsìn tó fi fa èébú, ó dáríjì Saheed, ó dáríjì Saheed, ó dáa, gbogbo wọn náà dáríjì Saheed. Ó wàá lè máa kó yàkàyàkà tán níyàwó ńlé. Ṣá lérò pé táwọn ìyàwó wọn bá dìde sí Kaula, Kaula ó wọ kó máa ó nìkan kọ́ ló ní wèrè lórí, yóò wọ kómà. Gbà bí mo ṣe sọ. Yínká, wà láìtàláì tí àwọn ìyàwó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó sopọ̀, wà láì tí wọ́n bá jáde sí Àjà Kaola, yóò wọ kómà. Gẹ́gẹ́ bí mo ṣe dá sí yìí ńlẹ̀rọ ẹ̀, bí mo ṣe dá sí yìí lẹ́rọ ẹ̀ tí gbogbo èèyàn náà sì mọ̀. Ohun tó ṣẹlẹ̀ ni wọ́n bí. Wọn ò bí léèrè wípé mo wọ meeting, ò wọ meeting. Wọn ò sì sọ pé bóò ló ṣe dáríjì Saheed rárá.
Aláàjì Akéwùgbà Góòlù ò bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Bí báwọn náà ṣé tí Saheed bá pe Akéwùgbà Góòlù kò ní dáhùn ni. Ńgbà ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí bébí wọ́n message, òun náà sì message padà. Kí wá ló dé? Nǹkan kan tó wà ń bẹ̀ ni pé àwọn àgbà àyà kan wà ń bẹ̀. Gbogbo wọn náà ń dárúkọ bàbá. Dákun àti Saheed mọ́lé kó náà lọ fọwọ́ síwèé pé mi ò ní bú àgbààgbà mọ́. Ó tán, ó tán. Kò sẹ́ni tán máa bú bàbá rẹ̀ tí yóò jí ó lọ lórí íńtánẹ́ẹ̀tì. Kò sì sẹ́ni tán bá máa yàkàyàkà bàbá rẹ̀. Kọ́mọdé kan wá yàkàyàkà bàbá mi, èmi bí mo ṣe jẹ́ ìyá yìí máa bóde fún un. Mi ní tán ẹ̀ Yínká, wàláì tàláì máa bóde fún un, torí kò sí ilé ẹjọ́ mọ́ ní ìsìn. Tí ilé ẹjọ́ bá wà ní tán respect adájọ́, wọn ò ní máa ní kí wọ́n gbé ẹjọ́ yẹn kúò ní kóòtù, kán dẹ̀ fi àwọn ẹni tó lẹ́jọ́ kán mọ̀ bá wọn sọ. Ìrẹ́jẹ nìyẹn náà. Ṣé Káúlà ni ó wàá control àwọn Akéwùgbà Góòlù ni? Ta ni Káúlà? Àmọ́ pé lẹ́sìn ni Káúlà, àmọ́ pé ńṣe ló ń ṣẹ̀sìn. Gbogbo wa ìlà dìde nígbọ̀rọ̀ Káúlà náà. Gbogbo wa pátá la dìde nígbọ̀rọ̀ Káúlà. Ọ̀rọ̀ tó sọ ṣe bá àfa mi náà sọ, tó jẹ́ yẹ pé lórí péèjì rẹ ni mo ti rí Ajé Àyínká, wàláì lórí péèjì rẹ mo ti rí ti bàbá wa ẹ̀yìn Ìmúránì Ẹlẹ́hà, tí mo tún dá wọn lóhùn pé ṣe bí tí Káúlà wí tẹ́ ẹ gbà á nígbàkúgbà rí, ṣe bí náà tún ní ló ṣẹlẹ̀ ẹ mọ̀ sọ. So society Islam ó ní bóbìnrin ṣe máa address ẹ̀ ńlọ fà nínú society Islam, ó ní bóbìnrin ṣe máa address ẹ̀. Nígbà wọn fi dìde sọ̀rọ̀ ẹ̀ gan, ó ní bí mo ṣe bá wọn sọ. Òun tó wá ka kéwù yẹn, tó ṣe gbogbo ẹ̀, tó sì mọ báńdì gẹ́gẹ́ bó ṣe ṣe, ìyẹn tiẹ̀ wá kọ́ ni issue, ìyẹn ò sí bẹ́ẹ̀. Ókè, kí la wá fẹ́ fi tají lórí òṣọkọ òṣọkọ kì bá àfẹ́ 25 kò kànyàn, ṣùgbọ́n dìmọ́ tó bá ti di pé kò lójú tì fọkọ ọlọ́kọ, ẹ jẹ́ ká sọ fún yín pé kí kò já máa ń pa. Kaula is nothing. Mo tún tún sọ, àgbàlagbà ni mí. Kaula sì wúwo àgbàlagbà, ọmọdé ni ó dẹ̀ ń wúwo àgbàlagbà. Ẹ jẹ́ wá sọ fún yín pé kò lọ bẹ́ẹ̀. Àwọn àbúrò Akéwùgbà Góòlù tán bá fẹ́ dá sí, Akéwùgbà Góòlù ò ní gbà.
Ẹ jẹ́ bá wa ṣe ẹ.
Ìyàwó Akéwùgbà Góòlù kò lè wo firifiri kó dẹ̀ máa sọ̀rọ̀ kàṣàkàṣà báyẹn sí ọkọ ọlọ́kọ. Akéwùgbà Góòlù ò ní gbà fún. Ẹ wo bí òun ti mọ́rọ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ń tó fa wàhálà ni wọ́n sọ. Kí ló mú tọlọ́mọdé? Ẹ worú wàhálà tẹ́ ṣe ni. Gbogbo wa tá a jẹ́ blogger, àwa náà ṣe nàbà àti ẹ̀kọ́wó lẹ̀lẹ̀, àwa náà gbóhùn sókè. Ó wá aládùúgbò ẹnu tòun ló gbọ́mọ jáde. That means she is among of the game.
Ọmọ wo nìyẹn? Ṣé ọmọ alájà, ọmọ alájì ké?
Orúkọ tòun tí wọ́n gbọ́ náà fi gbọ́mọ jáde. Who is Kaula?
Ah.
Who is Kaula? Mo tuntun sọ.
Ìjà yìí Ìjà yìí má dirty gan o. Ìjà àwọn àáfàá yìí dirty o.
Kò lè mọ fi wá ta yín náà. Mo mọ tójú mi rí nígbọ̀rọ̀ Kaula. Ẹ gbọ́n tó sọ sí mi ni, ẹ gbọ́n tó sọ sí mi ni. Ó láti ẹ̀ mọ̀ bí akásẹ́ẹ̀tì yẹn mùsùlùmí ni àbí bó ló ṣe jẹ́.
Christian.
Lẹ́nu rẹ̀, lẹ́nu Kaula.
Christian ni màmá.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, Ajá Yínká, ipa ṣi èrè gbàgbé àná. A lè sun àlè wò. Ṣé bí gbogbo yín tiẹ̀ ti dákẹ́? Èmi ni ẹ wá bí léèrè. Mi ò fi ṣèrègùn fún un, ṣùgbọ́n yẹ kó bọ̀wọ̀ fún mi. Ìgbà tí ò ti fọ̀rọ̀ lọ àwa ká mọ bá ṣe parí rẹ̀ lábẹ́lẹ̀, tó jẹ́ pé lórí social media náà ti ń yàkàyàkà ìyá oníyà tí wọn ò dẹ̀ mọ̀dí ọ̀rọ̀ ọ̀rọ̀ sì ti pẹ́, wọ́n ti pa náà. Game tí Kaola ń play, very intelligent, bad intelligent ló ní.
Ló bá tán.
Ó dẹ̀ play nonsense game nínú society Islam. Òun Saheed Shittu àti Abdul Zai Abuyarima yìí, ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n play nonsense game nínú society Islam tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ah, social media.
Àwọn ara wọn náà bàjẹ́, wọn ò bá Islam jẹ́.
Zuckerberg.
Oníkálukú ó máa ṣe Islam ẹ̀ nínú ilé.
Zuckerberg máa ó máa dá wàhálà.
Gasmin, gbogbo tá ń sọ, èyí ò ní kódà, èyí ò ní fetí sí i. Yes. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ànábì létí káúlà, ẹ̀yin ẹ ṣáà ti wá tàbí ẹ̀yin àwò, mọ̀jẹ̀ sọ̀rọ̀ jù, mọ̀jẹ̀ sọ̀rọ̀ jù. Wàláì tí ẹ̀yẹn yàtọ̀.
Kí ni ká wá grandma?
Ajé àyínká, ọ̀rọ̀ tó sì yẹ kó o sọ ló sọ yìí.
ká wá okó sẹ́gbẹ̀ẹ́.
Wàláì, inú mi dùn sí i. N tó o sọ yẹn, aláàjì náà, káúlà o, aláàjì o, èmi mọ̀ pé tí wọ́n bá rí báyìí, wọ́n á mọ̀ pé kí ló mú ọ jáde? Ọlá yìí pé Akéwùgbà Góòlù jáde tó yán, tó sọ̀rọ̀ pé kò síjà láàrin àwọn, n tó fẹ́ fa wàhálà yìí ló bá tán.
Ó ga o.
N tó mú ọ jáde nù, n tó mú wọ gangan jáde nù. Ijó òní káúlà ti bẹ̀rẹ̀. Mo sì mọ̀ pé ìfẹ́ tó o ní sí bàbá yìí ni. Ṣé ká wá dákẹ́ ká máa wo káúlà kó tá a bá ní wèrè ni ó mọ kó gbé sóbò, tá a bá ní wèrè ni ó ń wa mọ́tò, tá a bá ní wèrè ni owó olówó lọ́wọ́ ẹ̀ kò lè work.
Oko gbé sóbò. Ṣé alájà Kaola yìí láì kókó tó yẹ?
Ní láńsẹ̀nsì o, wọ́n sì fún wèrè ní wúmù wúmù lìmúmì nínà, wọ́n sì fún amúgbó ní wúmù, wọ́n fún ọ̀mùtí ní wúmù bẹ́ẹ̀ mo.
Ẹ dúró, gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ sí alájà Kaola yìí, oko oko oko. Ṣé ìyá yìí wá láì àyà yìí kọ́kú ṣèjì topic wọn kọ́ sọ umuludu mú umuludu di oko àtòbò. Àǹtí Yínká gan tó máa ń ṣe ṣó oko àtòbò gan, wọ́n fún wọn ní certificate oko, wọ́n fún ìyá yìí certificate oko. Kí ìyá yìí kúkú jẹ́ umulu oko àtòbò, umulutu àbí kí ló ń jẹ́? Ah, màmá, ẹ wá lẹ́ṣọ̀ wa o. Màmá alájà àbí kí ló ń pè yín, ẹ wá lẹ́ṣọ̀ wa o. Àwọn ò mọ oko, àwa ta kéré ìgàn, ó yẹ ká wá gba lẹ́ṣọ̀.
Mo sọ tó bá lọ tó bá ní Kùránì tiẹ̀ lọ́tọ̀ ló kà ló fi ṣe nonsense yẹn.
Wàhálà ti wà o.
Ǹjọ́ yẹ kóhun tiẹ̀ jáde f'Akéwùgbà Gold? Gẹ́gẹ́ bó ṣe béèrè, bẹ́ẹ̀mi náà ṣe béèrè lọ́wọ́ ẹnu tó sì mú mi hán pọ́nkán. Ta ló kángun sákéwùgbà Gold? Òun ló kángun jù sákéwùgbà Gold. Wọ́n lè má jọmọ ìyá. Wọ́n ti rura wọn kiri ọjọ́ tipẹ́.
Bọ̀ ẹ dúró, gbogbo ìdọ̀tí ara wọn àti àáfàá Akéwùgbà Gold àti alájà Kaola, gbogbo ìdọ̀tí ara wọn tó bá ti lọ sánsìn, tó bá ti wọ́n tún ṣeré padà, wọ́n sọ pé ànábì ti parí ẹ̀. Ah, shame on all of them.
Kaula ó fẹ́ mú yàn bí ìgbà tá a bá ní kó máa control who àní mo tuntun sọ, who is Kaula?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa.
Kaula wà responsible. Yínká wà láìtàláì. Àáfàá ni, ṣùgbọ́n àáfàá rẹ̀ ò fa nǹkan kan, kì í ṣe àáfàá nù society.
Àfọ òkó.
Kó jẹ umu rẹ̀ lágboolé wọn, àti ní umu l'Abẹ́òkúta, àti ní níjẹ̀bú Òde, àti ní lọ́sùn State.
Èmi gan Umu of Germany, mama.
Kí ló tún kù mọ́? Umu agboolé rẹ̀ mú Ìbàdàn ni o, kì í ṣe ti agboolé tèmi, kì í sì ṣe umu fèmí.
Umu
Torí mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀.
Germany lèmi.
Tó bá yẹ kó sọ ohun tó dáa ni ọkọ rẹ̀ ò ní sọ fún mi pé no, n tó sọ sí ìyá yẹn ò dáa. Ẹ lọ tún fídíò yẹn ṣe náà, ẹ lọ tún wò ó, ẹ lọ tún wò. Thank you very much. Kémi náà dúró báyìí.
Ọ̀yá, ẹ já gbọ́ next episode.
Tí wọ́n kọ Sheikh Akéwùgbà Gold. Ó yá, ẹ wo kíní fídíò show yìí tí wọ́n kọ Sheikh Akéwùgbà Gold sí lára Taofik tán gbé jáde sórí wọ̀.
Ẹ já gbọ́.
Ntí Kaola ń sunkún pé òun bá Akéwùgbà Gold san nìyẹn o. Ẹnìkan sí méjì bẹ́ẹ̀, ẹnìkan oṣù náà tiẹ̀ ní torí èmi béèrè.
Kí n tó ńgbà mo rí, mo béèrè. Wọ́n lẹ́nìkan ní tọkọ-tìyàwó tán ti dà wọ́n pọ̀ tán, okùn kan so yìgì kan wá, àṣẹbí ni wọ́n. Ẹni náà sì jẹ́ èèyàn ńlá, ọmọbìnrin náà Ọlọ́run ṣe lẹ́ni ọ̀mọ̀wé.
Family.
Tí nǹkan yẹn dàrú nìyẹn o. Ṣé 5,000, ẹ bá wa wo iye èrò tó wà ńbẹ̀ yẹn, ṣó wọ 1 million? Tábà ní ìní káúlà wá san ńlọ́wọ́ òfìsí lọ́wọ́ rẹ̀ tán ìfi wá mú. Àbówó tó gbà tó lọ fi ilé rẹ̀ dúró, torí ìsọ̀rọ̀ ní gbèsè o. Tó lọ fi ilé ẹ̀ dúró, ṣé ń lówó eléyìí? Ẹ bá wa ṣírò ₦5,000 níbẹ̀ yẹn. Ìwọ̀nba tójú yín bá kà, and kò sì sí tó jọ mọ́ bẹ́ẹ̀. Àwọn ẹni fẹ́ gba 5,000 wọn padà, tó jẹ́ pé kì í sì ṣe àwọn nìkan ni wọ́n gbọ́ owó data náà gbà pé á fi ra data o, ₦5,000. Èyí tẹ́ ẹ̀ bá sì rí ìyàwó ṣe mọ́, ẹ̀ gbowó yín, wọ́n ti fi ra data tán, fi connect tán, fi ṣe gbogbo ẹ̀. Èyí tí kọ́lá ló ń sanwó nìyẹn o. Ẹ wá wò ó sí, ẹ wá wò ó sí yìí tí Tákẹ́ gba góòlù ṣe fún ẹ. Ẹ má jẹ́ ń dọ́rọ̀ padà sẹ́yìn rárá, torí pé kí ni amúnibú ni ẹran bíye ní Kaola. Òpùrọ́ tó tó láyé yìí ò sí. Sórí Kaola, kódà kó o máa na èèyàn tàbí kó o máa ṣe tí ò dáa, wàá rí ẹni tó máa tẹ̀lé ẹ̀ náà. Kí wọ́n lọ rántí ìgbà Saheed Shittu tó wà nù case wípé àní gbà àti pè é lẹ́jọ́, tó kọ̀ tí ò wá jẹ́jọ́. Ó dẹ̀ lọ Nàìjíríà, ọmọ tó bú òun tó sọ̀rọ̀ sí, ó dẹ̀ mú ọmọ yẹn, ó sì lọ tì í mọ́lé. Wọ́n gbọ́ ọmọ yẹn dàbújá. Ọmọ yẹn dẹ̀ ló ń tọrọ àforí, ó tọrọ apology. Fídíò yẹn wà ńlẹ̀ o. Saheed ò mọ̀ gba apology. Ó ti ọmọ yẹn mọ́ ẹ̀wọ̀n fódìdí ọ̀sẹ̀ 3. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́, kẹ́ ẹ̀ tún gbọ́. Torí tẹ́ ẹ rí lẹ̀ ń dá, àní tó wà lábẹ́ ọ̀rọ̀ yìí kò dáa. Saheed Shittu àtàdépọ̀jù, wọ́n mọ̀ rí i pé Yàsàlú náà mọ̀ lọ sẹ́wọ̀n. Wọ́n mọ̀ rí i pé Jackman, Sheikh Jackman, ó mọ̀ tọrọ apology ní kóòtù, àti ní ó tọrọ apology ní kóòtù, ó sì tọrọ apology. Wọ́n gbé tébùrù kalẹ̀ ẹlẹ̀ báyìí ni bí ẹni wọ́n mú sẹ́wọ̀n pé kó máa tọrọ apology, wọ́n sì gbé kámẹ́rà sí lójú. Saheed ò fẹ́ ṣèyẹn. Ẹ bá ní Saheed tíráyò ti tọrọ àforíjìn lọ́wọ́ kinní kan, ẹnìkan ó gbà, ẹnìkan ò ní gbà. Ẹjọ́ ẹ fọ̀rọ̀ kinní lẹ̀. Bóun náà ṣe gbà tó fi àfìgbà tó tì wọ́n mọ́lé. Ó yá, ta lọ lọ́hùn, kò ṣe ta lọ lọ́hùn. Ṣé bó lóun máa dá nínú owó tán máa fi ti ọmọ yẹn mẹ́wọ̀n ni? Saheed ló contribute owó tó pọ̀ nípa àfikọ́ ọmọ yẹn ó lọ ẹ̀wọ̀n. Wọ́n wá ọmọ yẹn tó wá lọ ẹ̀wọ̀n, ó darí dé ní kóòtù ń bẹ̀ lọmọkùnrin yẹn tí ń rá bàbà, tí ń bẹ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan, tó sì kúnlẹ̀ tán, sì láwọn òkè ń gbà kúnlẹ̀ nínú ìjọ wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ ẹ mọ̀ o.
Ó lọ fà o.
Ǹjẹ́ gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ ẹ mọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, torí ẹ̀yin tẹ́ ẹ bá ní Saheed tíra ìtò Kaola ṣe gbá, mùnáfìkì ni Kaola. Ẹ̀yin tẹ́ ẹ ní Kaola lòun ti dáríjì Saheed, ṣé tẹ̀mí bá wá jáde nígbà tó ní kí n bá òun pariwo mọ́ Saheed ipò bọ àwọn ọmọ òun lórúkọ jẹ́, ó lóun rà wọ́n ni. Mo sì ní mo wádìí dáadáa, torí tẹ́mi ò bá wádìí ní sọ̀rọ̀ ń ṣe bọ̀ tó àwọn àfáà lè wọ́n lè juwọ́lẹ̀ orúkọ téèyàn ti ń bíldì bọ̀, bó ló ṣe yẹ kó bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ní platform, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe platform yín rodorodo ni. Saheed lè gbé síbẹ̀ pé mo ti tọrọ àforíjì. Saheed ó contribute sí ẹ̀wọ̀n fún àwọn èèyàn nítorí pé mo bú ẹ, Láì ṣe pé ló borúkọ èèyàn jẹ́, wọ́n borúkọ rẹ̀ jẹ́, mo bú ẹ lásán. Èèyàn méjì ti lọ ẹ̀wọ̀n lórí Saheed. Ṣé káwọn ẹbí ẹni yẹn ó máa wòran ni?
Ó lọ fà ó.
Káúlà tó sì fẹ́ ti Saheed mọ́lé, ó ti gbẹ́jọ́ wá bèbè. Èmi kọ̀, mi ò jáde o, toró ti gbowó, ó sì ti dáríjì Saheed. Ó gba 500,000 lọ́wọ́ Saheed. Òun náà sì tún sọ, ó ní lẹ́yìn ìgbà tó o ti gbowó lọ́wọ́ òun, kí ló dé tó o fẹ́ mú un lọ sí kóòtù? Saheed jàre rẹ̀ náà. Ó yẹ kó kígbe, ó sì kígbe sáráyé nìyẹn pé tó mo ti fi ilẹ̀ lẹ́ o. Láì lọ kóòtù, Saheed ti jàre ẹ̀. Láì lọ sí kóòtù, Saheed ti jàre ẹ̀. Kí ni èyí tí Kaula ń tó ṣẹlẹ̀ yìí ni ẹjẹ́ arán? Kí ló fa èébú? Kí ló fa fídíò tí ìṣepé lẹ́nìkan ló gbé fídíò jáde? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó àkíyèsí, àwọn kọ́ná gbé fídíò jáde. Ṣé ká wá gbà á ipa wọn làwọn ṣe ni? Òun ni kó sọ̀rọ̀ sí nínú. Ìgbà wo náà ṣe fídíò?
Ó lọ fà.
Ṣákẹ́ gba góòlù wà ń bẹ̀, Sọ́kan lọ́mọ wà ń bẹ̀, Jamiu Adégúnàṣọ wà ń bẹ̀.
Báwo lọ̀rọ̀ yìí ṣe kó Akéwùgbà Gold gan-an?
Ṣé bí ìjà fídíò yìí, ó gbọ́dọ̀ jà nínú ilé ọkọ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Yóò lọ bá ya ọkọ ẹ̀ nílé ni, ìyá ọkọ tó tún ti ń yàkàyàkà níta gbangba.
Ah, wọ́n ti bójú ọkọ jẹ́ láì ṣe ẹ́sà dọ́ọ̀gì.
Ẹ dákun. Bẹ́ẹ̀ni, bá báyà rẹ̀ sùn náà, yóò ní followers tiẹ̀ o.